Jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, tún dúpẹ́ fún ti àṣálẹ́ yìí. Lójoojúmọ́ náà la máa dúpẹ́. Ṣé fún ìdásí ẹ̀mí wa gangan, ó tọ́pẹ́. Fún pé ò jẹ́ á dùbúlẹ̀ àrùn tàbá àìsàn, ò jẹ́ kájàkálẹ̀ àrùn kó kọlù wá, ò jẹ́ káfẹ́fẹ́ ó sọwọ́ òdì sí wa lára, àtàwa àti gbogbo àwọn ìgbìmọ̀ wa tá a jọ ń ṣiṣẹ́ ìránṣẹ́ níbí. Bẹ́ẹ̀ náà ni àwọn tí ń gbọ́ nílé, ò jẹ́ kí wọ́n dùbúlẹ̀ àrùn. Eléyìí tó ń ṣàìsàn gan, ẹ fọwọ́ agbára yín gbé wọn dìde. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gba ẹ̀yìn wa.
Àmín.
Mo gbàdúrà ní ìrọ̀lẹ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ogun kan, ìṣòro kan tàbí òmíràn, Ọlọ́run kò palẹ̀ rẹ̀ mọ́.
Àmín.
Ẹ di olómìnira.
Àmín.
Ẹ di àtúnbí.
Àmín.
Ẹ di aṣẹ́gun. Ògo ni fún ọ lókè ọ̀run. Nínú àìsàn tó dùbúlẹ̀ sí, kò ní pa ọ́.
Àmín.
Oyún tó níyẹ àbíyè ló bí.
Àmín.
Ò ní bímọ kú.
Àmín.
Ìwọ náà ò ní dòkú òjijì. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ẹ fẹ́ lọ sókè òkun, ọ̀nà yín kó là.
Àmín.
Gbogbo ẹ̀yin olóríire náà tẹ́ ẹ wà ní Nàìjíríà, àárí bá ti ṣe, àárọ̀ ọ̀nà gbégbá o.
Àmín. Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
A ti ń lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ìṣe wa. Lórúkọ Jésù, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní í di.
Àmín.
Ojú tẹ́ ẹ fi ń rí wa nínú YouTube kò ní í fọ́.
Àmín.
Lórúkọ Jésù, Ọlọ́run ó dì yín mú o.
Àmín.
Ẹ máa gbọ́ sí o.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ ń fowó ra bátìrì sí rédíò yín, Ọlọ́run ó túbọ̀ máa pèsè.
Àmín.
Àwa náà tí a dẹ̀ tún ní set tá a fi ń gbọ́, lórúkọ Jésù, kò ní bàjẹ́.
Àmín.
Olè ò ní gbé o.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ní ọ̀sẹ̀ tó kọjá, a sọ̀rọ̀ lórí ìrònúpìwàdà.
Last week, we spoke about repentance.
A dẹ̀ fi yé wa pé Ọlọ́run kò fẹ́ kí a máa ká mọ̀ yí padà.
And we made us understand that God doesn't want people that are not ready to repent.
A mọ̀ wípé ìrònúpìwàdà nǹkan tó dára ni.
You know that repentance is a very good thing.
Ẹ ti ẹ̀ rí nínú ìwé Róòmù yẹ, orí kìíní yẹ.
In that book of Romans chapter 1,
Ó sọ̀rọ̀ púpọ̀ lórí ìrònúpìwàdà
spoke a lot about repentance
tó sì yẹ kí èmi àti ẹ̀yin jọ gbé yẹ̀wò
that you and I need to consider
bó ti tọ́ àti bó ti yẹ.
the proper way.
Ẹ jẹ́ ká wo Róòmù yẹ.
Romans
Orí Róòmù 1, ẹ já bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12, ẹ bá mi yára ká.
Romans chapter 1 verse from verse 12. Èyí ni kí a lè jùmọ̀ ní ìtùnú nínú yín nípa ìgbàgbọ́ àwa méjèèjì.
Rome 1:12. Ó yá.
Tí tiyín àti ti ẹ̀mí.
Ṣẹ̀rí báyìí, ìtùnú tá a ní nìyí nínú Jésù Kristi.
This is the consolation we have in Christ Jesus. Ará, èmi kò sì fẹ́ kí ẹ̀yin kí ó ṣe aláìmọ̀ pé ní ìgbà púpọ̀ ní èmi ń pinnu rẹ̀ láti tọ̀ yín wá, ṣùgbọ́n ó di ẹtì fún mi di ìsinsìnyí.
Ìrònúpìwàdà kan nù o. Jóòbù àbí Jónà la rí tó ṣe tiẹ̀. Apostle Paul, ó ní nígbà púpọ̀ lòun gbìyànjú láti tọ̀ àwọn ènìyàn tó ń yí ní ọkàn padà sí Ọlọ́run.
Apostle Paul said many times he tried to reach out to the people that have repented to God. Kí èmi kí ó lè ní èso díẹ̀ nínú yín pẹ̀lú.
Ká lè ní èso, káwọn ènìyàn tí ó yí padà sí Ọlọ́run lè pọ̀ sí.
Gẹ́gẹ́ bí láàrin àwọn kèfèrí yòókù. Mo di ajigbèsè àwọn Hélénì.
Ṣe rí báyìí, tó ó fẹ́ kí àwọn kèfèrí, olùkọ́ni kèfèrí ní Apostle Paul jẹ́.
Apostle Paul was a teacher to the Gentiles.
Ó sì ṣetán láti yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọkàn padà kúrò nínú òrìṣà.
And he was ready to convert as many as possible from idolatry.
Ọlọ́run sì fi fún ṣe nígbà yẹn.
And God allowed him. Àti àwọn aláìgbèdè, àwọn ọlọ́gbọ́n àti àwọn aláìgbọ́n.
Àwọn aláìgbèdè, Ọlọ́gbọ́n ènìyàn àti aláìgbọ́n láàrin kèfèrí, òun ṣetán láti yí wọn ní ọkàn padà.
Tó bẹ́ẹ̀ bí ó ti wà nípa mi, mo múra tán láti wàásù ìrere fún ẹ̀yin ará Róòmù pẹ̀lú.
Róòmù gan, ó tún ṣetán láti kéde ìhìn rere nílùú Róòmù.
Nítorí èmi kò tijú ìrere Kristi.
Ṣẹ̀rí báyìí, Paul kò tijú ìhìn rere Jésù Kristi.
Paul was not ashamed of the gospel of Christ. Nítorí agbára Ọlọ́run ní sí ìgbàlà.
Ṣẹ̀rí, agbára Ọlọ́run ní ìhìn rere sí ìgbàlà, agbára Ọlọ́run ni o.
The gospel is the power of God to salvation. Fún olúkúlùkù ẹni tí ó gbàgbọ́.
Fún gbogbo ẹ̀yin tí a ti tá ẹ ti ronú pìwàdà, tẹ́ ẹ ti wá di àtúnbí, tẹ́ ẹ lónígbàgbọ́.
For every one of us that have repented, that have become born again. Fún Júù ṣáájú
Ti Júù, torí àwọn ni ẹni àkọ́kọ́, Àti fún àwọn Hélénì pẹ̀lú.
àti fún Hélénì pẹ̀lú. Nítorí nínú rẹ̀ ní òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́.
Ṣẹ̀rí báyìí, Nínú Jésù ni òdodo Ọlọ́run hàn láti ìgbàgbọ́ dé ìgbàgbọ́.
Gẹ́gẹ́ bí a ti kọ pé, ṣùgbọ́n olódodo yóò wà nípa ìgbàgbọ́.
Gẹ́gẹ́ bí a ti kọ wípé olódodo yóò wà nípa ìgbàgbọ́.
Nítorí a fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí gbogbo àìwà bí Ọlọ́run.
Ìdí tí gbogbo wa fi ń kéde ìhìnrere rèé o.
This is the reason why we are preaching the gospel.
A fi ìbínú Ọlọ́run hàn lára àwọn ènìyàn tí kò gbàgbọ́ o.
The wrath of God is revealed upon those that do not believe.
Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀.
You may not know it.
Ṣùgbọ́n gbogbo ọmọ Ọlọ́run tó ti jẹ́ ọmọ Ọlọ́run ló ti mọ̀ pé a ti fi ìbínú Ọlọ́run hàn lórí gbogbo àwọn tí kò gbàgbọ́.
But for every child of God, they know that the wrath of God is revealed upon unbelievers. Àti àìṣòdodo ènìyàn. Àwọn ẹni tí ó fi àìṣòdodo tẹ òtítọ́ mọ́lẹ̀.
Sórí báyìí, nítorí pé wọn jẹ́ onígbàgbọ́.
Because they never allow you to believe.
Wọ́n wá ń fi òdodo àìṣòdodo, wọ́n fi ń tẹ òdodo àìṣòdodo mọ́lẹ̀.
They use unrighteousness to suppress righteousness.
Olódodo kẹ́ ẹ máa tẹ̀ mọ́lẹ̀.
And you trample on the righteous.
Kì í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà o, ní gbogbo àgbáyé.
Not only Nigeria, all over the world.
Àkókò ti tó fún gbogbo wa láti rí padà.
Time is run for every one of us to repent. Nítorí ohun tí a lè mọ̀ ní ti Ọlọ́run ó farahàn nínú wọn. Nítorí Ọlọ́run ti fi hàn fún wa.
Ṣe ìbá ohun tí a mọ̀ nípa ti Ọlọ́run, torí ìhìnrere yẹn ti di tajá tẹran.
Because the gospel is now
Ó ń farahàn nínú àwọn tí kò gbàgbọ́ tó yìí, wọ́n kàn ṣe wọ́n yí padà.
Unbelievers, though they refuse to repent.
Ṣé yìí dáa?
Is this right?
Ìyá Rámọ́,
Ramos' mother,
bàbá Kojó, ah, Sister Ruth, Sister Ṣeun, Sister Àánú.
Baba Kojo, Sister Ruth, Sister Sheun, Sister Anna.
Àkókò ti tó fún gbogbo wa láti yí padà.
It's time for us all to repent. Nítorí ohun rẹ̀ tí ó farasin láti ìgbà dídá ayé, a rí wọn gbangba, a fi òye ohun tí a dá mọ̀ ọ́n, àní agbára àti ìwà Ọlọ́run rẹ̀ ayérayé, kí wọn kí ó lè wà ní àìríwí.
Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí báyìí? Ní ìgbẹ̀yìn, ẹ̀yin tẹ́ ẹ̀ yí padà yìí,
And the long you that refuse to repent, if God should come, you will be without excuses.
tí Ọlọ́run bá dé, ẹ jẹ́ aláìríwí. Ṣùgbọ́n mo gbàdúrà, ìwọ tó ń gbọ́ mi lẹ́nu, Ọlọ́run fúnra ara rẹ̀ á mú ọ yí padà o.
I pray you that you are listening to me today, God Himself will make you to repent.
Ẹ jẹ́ ká lọ sí 22 torí àkókò.
Let's go to verse 22 because of time. Wọ́n ń pe ara wọn ní ọlọ́gbọ́n.
Sórí báyìí, àwọn tí ò yí padà rò pé wọ́n gbọ́n.
Those that refuse to repent, they think they are wise. Wọ́n di aṣiwèrè.
Ṣe rí báyìí, ó díwèrè. Àwọn kan tiẹ̀ sọ bọ́lọ́run bá fẹ́ jù wọ́n sínú iná báyìí, nínú ìbínú, òdì kejì iná ni ó sọ wọ́n sí.
Some people say if God wants to throw them fire, In anger, he will throw them out of the fire.
Kò rí bẹ́ẹ̀, bọ̀dá mi o.
It's not so, my brother.
Àwọn kan tún sọ wípé ṣe bí oore ọ̀fẹ́ náà ń gbé láyé lọ́wọ́lọ́wọ́.
Some even said, They are living in under grace.
Wọ́n mọ̀ pé wọ́n ó dá wọn lẹ́bi nípa oore ọ̀fẹ́ o.
They know that they will be judged after the grace.
Jọ̀ọ́, torí Ọlọ́run, lọ yí padà o.
Please go and repent.
Àkókò ti tó.
The time is right. Wọ́n sì pa ògo Ọlọ́run tí kì í díbàjẹ́ dà.
Sórí ibi tí wàhálà wà ní.
This is where the problem is.
Wọ́n lọ ṣọ́ọ̀ṣì o.
They go to church.
Ògo Ọlọ́run tí kì í dìbàjẹ́.
The glory of God that is incorruptible.
Wọ́n padà, wọ́n yí padà o.
They converted to something else. Sí àwòrán ère ènìyàn tí í díbàjẹ́.
Sórí báyìí, nínú ilé wọn, wọ́n láwòrán ère ènìyàn o.
In their home they have image of human beings. Àti sí ẹyẹ.
Wọ́n ní àwòrán ẹyẹ o.
Àti ti ẹranko ẹlẹ́sẹ̀ mẹ́rin.
Wọ́n ní àwòrán ẹyẹ o.
Àti ohun tí ń rákò.
Wọ́n ní àwòrán ohun tí ń rákò o.
Nítorí náà ni Ọlọ́run ṣe fi wọ́n sílẹ̀ nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn.
Ṣe rí báyìí, wọ́n wá ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n Ọlọ́run fi wọ́n sílẹ̀ fún ìfẹ́kúfẹ̀ẹ́ ọkàn wọn.
Sí ìwà èérí láti ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàrin ara wọn.
Wọ́n wọ́n hùwà èérí, wọ́n sì ń ṣe àìbọ̀wọ̀ fún ara wọn láàrin ara wọn.
Àwọn ẹni tí ó yí òtítọ́ Ọlọ́run padà sí èké.
Sórí báyìí, òtítọ́ Ọlọ́run, wọ́n gbọ́ ní ṣọ́ọ̀ṣì, wọ́n gbọ́ níbi gbogbo, wọ́n yí padà sí èké o.
Wọ́n sì ń bọ, wọ́n sì ń sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ.
Ṣe rí báyìí, wọ́n ń sin ènìyàn ju Ọlọ́run wọn lọ.
Ẹni tí í ṣe olùbùkún títí láé. Àmín.
Ẹni tí wọ́n sì fi sílẹ̀ tí wọ́n sìn yìí, olùbùkún títí láé ni o.
Nítorí èyí yìí ni Ọlọ́run ṣe fi wọ́n sí fún ìfẹ́kúfẹ̀ẹ́ ìwàkiwà.
Ṣe rí báyìí, Ọlọ́run wá mọ̀ọ́mọ̀ fi èèyàn tó ń lọ ṣọ́ọ̀ṣì, wọn wá fi wọ́n lẹ̀ sí ìfẹ́ ìwàkiwà o.
Nítorí àwọn obìnrin wọn tilẹ̀ yí ìlò ẹ̀dá padà sí èyí tí ó lòdì sí ẹ̀dá.
Ṣe rí báyìí, obìnrin ó ń yí ìlò ẹ̀dá padà, ọkùnrin náà ń yí ìlò ẹ̀dá padà. Ẹ́n?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé àwọn ọkùnrin pẹ̀lú, wọn a máa fi ìlò obìnrin nípa ti ẹ̀dá sílẹ̀, wọn a máa ní ìfẹ́kúfẹ̀ẹ́ gbígbóná sí ara wọn.
Lórí báyìí, ọkùnrin náà ń ṣe, wọ́n á yí ìlò ẹ̀dá padà. Obìnrin méjì á ṣègbéyàwó pọ̀, wọ́n dẹ̀ ní nínú ṣọ́ọ̀ṣì náà dẹ̀ tí ń so wọ́n o.
Ah, two women are getting married.
Ọkùnrin náà, ọkùnrin méjì Á má rí ara wọn nínú ṣọ́ọ̀ṣì náà tí ń so wọ́n o.
Two men. They said they join them in some
Ọlọ́run ò ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ o.
God never asked you to do that.
Òun lọ́lọ́run ń sọ yìí o.
This is what God is saying.
Ẹ́n?
Ọkùnrin bá ọkùnrin ṣe èyí tí kò yẹ.
Ọkùnrin àti ọkùnrin méjì wọn á wá máa bára wọn ṣe pọ̀. Mo tiẹ̀ gbọ́ nígbà kan tán ní àwọn pásítọ̀ kan náà ń ṣe nínú ṣọ́ọ̀ṣì wọn.
I even heard that some pastors are doing things.
Ẹ dákun, ẹ má jẹ́ àjọṣe mọ́.
We shouldn't do it again.
Bá a bá ti ń ṣe tẹ́lẹ̀, ẹ jẹ́ àjọ jáwọ́ báyìí ní koríta yìí.
We have been doing it, we should desist at this junction.
Inú Ọlọ́run ò dùn sí ọ.
God is not happy with you.
Oníyàwó, ó ṣẹ̀ṣẹ̀ tó wá lọ fọ́kọ.
Why must you go and
Ọkùnrin àti ọkùnrin, ẹ fẹ́ra yín.
Man to man, have copulated.
Ìyàwó rẹ̀ á máa béèrè lọ́wọ́ ẹ̀, "Daddy, ibo ló ń lọ?" Ó ní, "Ah, ṣé ọ̀rẹ́ mi Fẹ́mi ó ń rí lọ́dọ̀ mi ní tójó tẹrùn?"
My friend Fẹ́mi go to see him.
Wíwárà òun àti Fẹ́mi bára ṣe pọ̀.
He is copulating with that Fẹ́mi.
Dáa o.
This is not right.
Àǹtí Ródà, ṣé bó o ti ní ọkọ?
Auntie Rhoda, You have husband.
Wọ́n tún lọ fẹ́ obìnrin.
You now go out and meet with another lady.
Ó wàá máa sọ fọ́kọ ẹ̀ pé, "Wo, Rónkẹ́ ni mo bá lọ."
Tell your husband that it's Ronke that I went out with.
Ó sáà mọ̀ pé we are ọ̀rẹ́ tá a súnmọ́ra, ọ̀rẹ́ pẹ́kípẹ́kí.
We are tight friends. We are besties.
Ẹ̀dẹ̀ ń gbòtẹ́ẹ̀lì.
And you go to hotel.
Ẹ lọ ń tẹ́ra yín lọ́rùn bẹ́ẹ̀.
You go and they are lost after each other.
Ó dẹ̀ mọ̀ wípé tó o bá délé, ọkọ rẹ̀ á tún wá.
And you know when you get to Your husband will come.
Ó wàá máa ní ó rẹ̀ ọ́.
You are tired.
Ṣé nǹkan tí ó wáyé wá ṣe rèé?
Is that what you have come to the world to do?
Ṣé torí ohun tọ́lọ́run ṣe dá ọ sáyé rèé?
Is that the reason why God created you?
Àkókò ti tó láti yí padà.
It's time for you to repent.
Ọkùnrin, bọ̀dá àti bọ̀dá, àǹtí àti àǹtí.
A brother to brother, An auntie to an auntie.
Mi ì tí ì rí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wọn tí ní ọkùnrin àti ọkùnrin fẹ́ra.
The traditionalists have not had something like that.
Mi ì tiẹ̀ mi rò pé ó ti dé mọ́ṣáláṣí.
I don't think they have such in mosque.
Tó bá débẹ̀, mi rò pé wọ́n ti ń so wọ́n ní mọ́ṣáláṣí.
If it's there, I don't think they have joined them in their mosque.
Kí lẹ̀yin onígbàgbọ́ ń wò báyìí?
What are you Christians looking at?
Ṣọlọ́run yìí náà ni, ṣé Bíbélì náà lẹ̀ fi ń so wọ́n?
Is it the same Bible that you use in joining them?
Kò dáa o.
It's not right.
Ọlọ́run wò mí o.
God is looking at me.
Ó ń wo ẹ̀yin náà o.
He's looking at you too.
Ẹ jẹ́ a jọ yí padà.
Let's repent.
Nínú ilé ibi tó ti ń gbọ́rọ̀ mi, sọ fẹ́nìkan pé ẹ má jẹ́ àjọṣe mọ́.
In that house where you are listening, tell somebody, desist from this thing.
Ọlọ́run ó sì ràn wá lọ́wọ́.
God will help us.
Ẹ tẹ̀síwájú.
Wọ́n sì ń jẹ èrè ìṣìnà wọn nínú ara wọn bí ó ti yẹ sí.
Ṣé o rí báyìí? Wọn lè bímọ fára wọn o.
They cannot have children.
Wọ́n kàn jèrè ìṣìnà náà ni.
They are just having that evil recompense. Àti gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀ láti ní ìró Ọlọ́run ní ìmọ̀ wọn.
Ṣé o rí báyìí? Nítorí ènìyàn tí Ọlọ́run dá, wọ́n kọ̀, wọn ní ìrò Ọlọ́run mọ́ nínú ọkàn wọn.
They refuse to retain God in their knowledge.
Èrò Ọlọ́run ò sí nínú ọkàn wọn.
The godly thought is not in their mind.
Kí lọ́lọ́run wá ṣe fún wọn?
Ọlọ́run fi wọ́n fún iyè ríra.
Ṣé o rí báyìí? Gbogbo ayé wá kún fún iyè ríra o. Wọ́n wá ń ṣe ohun tí kò tọ́.
They are doing what is not
Gbogbo ènìyàn wá ní iyè tó ra.
They have a reprobate mind.
Gbogbo àwọn tí ò gbọ́ràn lọ ní iyè tó ra.
All the disobedient ones, they have reprobate mind.
Ọlọ́run ò ní ṣe wá bẹ́ẹ̀ o.
May God not make us like that. Láti máa ṣe ohun tí kò tọ́.
Láti ṣe ohun tí kò tọ́.
Wọ́n kún fún àìṣòdodo gbogbo.
Wọ́n kún fún àìṣòdodo gbogbo.
Àgbèrè.
Àgbèrè.
Ìkà.
Ìkà.
Ojúkòkòrò.
Ojúkòkòrò.
Àrankàn.
Àrankàn.
Wọ́n kún fún ìlara.
Wọ́n kún fún ìlara.
Ìpànìyàn.
Wọ́n kún fún ìpànìyàn.
Ìjà.
Wọ́n kún fún ìjà.
Ìtànjẹ.
Wọ́n kún fún ìtànjẹ.
Ìwà búburú.
Wọ́n kún fún ìwà búburú.
A fi ọ̀rọ̀ kẹ́lẹ́ bani jẹ́.
À ń fọ̀rọ̀ kẹ́lẹ́ bani jẹ́.
A sọ̀rọ̀ ẹni lẹ́yìn.
A sọ̀rọ̀ ẹni lẹ́yìn.
Akórìíra Ọlọ́run.
Akórìíra Ọlọ́run ni ọ́.
Aláfojúdi.
Aláfojúdi.
Agbéraga.
Agbéraga.
Ahalẹ̀.
Ahalẹ̀.
Aláròṣe ohun búburú.
Aláròṣe ohun búburú.
Aṣàìgbọràn sí òbí.
Aṣàìgbọràn sí òbí.
Aláìníyè nínú.
Aláìníyè nínú.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀.
Aláìnífẹ̀ẹ́.
Aláìnífẹ̀ẹ́.
Agídí.
Alágídí ọmọ.
Aláìláàánú.
Aláìláàánú.
Àwọn ẹni tí ó mọ ìlànà Ọlọ́run pé.
Ibi tí wàá sọ wọn pé tó o bá jọmọ Ọlọ́run, tó o mọ̀ pé ìlànà Ọlọ́run ló ń rìn nínú ẹ̀.
Ẹni tí ó bá ń ṣe irú nǹkan wọ̀nyí.
Ẹni tó o sì mọ̀ pé ẹni bá ń ṣe nǹkan wọ̀nyí, Ó yẹ sí ikú o.
ó yẹ sí ikú. Wọn kò ṣe bẹ́ẹ̀ nìkan.
Wọn ṣe bẹ́ẹ̀ nìkan o.
Ṣùgbọ́n wọ́n ní inú dídùn sí àwọn tí ń ṣe wọ́n.
Gbogbo àwọn tó ní inú dídùn sáwọn tí í ṣe wọ́n ní wọ́n yẹ sí ikú.
All those that take pleasure in those that are doing them, they deserve to die.
Ó mọ̀ pé lé àlè lọ̀rẹ́ rẹ̀ ń lọ.
You know your friend is going to a concubine's house.
Ó ní tó bá ń bọ̀, kó mú nǹkan bọ̀.
Said if he's coming, bring something o.
Ṣé tó bá mú nǹkan àlè wálé, ó jẹ́?
If they bring something from concubine, will you eat?
Ó mọ̀ pé bí apalọ̀ ní bàdádì Bímbọ́ ń lọ.
You know, the Bimbo's dad is going to beer parlor.
Kí ló dé tó dẹ̀yìn lẹ́yìn wọn?
Why don't you desist from such?
Ó tún ní bàbá Bímbọ́, ṣé kí n wá gbàgò kan?
Baba Bimbo, should I come for one bottle?
Ah, ìwọ obìnrin, ó wá ní o ò ní mu Gulder o. Ṣáà fún mi ní stout kan àti Minerals kan, ó wàá dàlù mọ́ra wọn.
You now mingle them together.
Inú Ọlọ́run kò dùn sí ọ.
God is not happy with you.
Mọ́ ṣe mọ́.
Stop it.
Nígbà tí àwọn tó lẹ́mìí èṣù gan bá ń fi ẹ̀mí èṣù sílẹ̀ tán fàyè wọn fún Jésù,
If those that are demon possessed are living evil spirit and they are giving their life to Jesus, Why don't you repent?
kí ló dé tó yí padà? Eléyìí èké ṣíṣe, irọ́ pípa, àgbèrè, nǹkan nǹkan yìí.
Lying, backbiting.
Ènìyàn ní ọ̀rẹ́ wa Maria Magdalene, ó yí padà.
This woman, Mary Magdalene repented.
Ẹ jẹ́ ká wo Luke 8:1 to 3.
Luke chapter 8 verses 1 to 3.
Luke 8
Luke 8.
1 to 3.
Ó sì ṣe lẹ́yìn náà tí ó ń la gbogbo ìlú àti ìletò lọ.
Lẹ́yìn náà, ó la gbogbo ìlú àti ìletò lọ.
Ó ń wàásù.
Jésù ń wàásù.
Ó ń ròyìn ayọ̀ ìjọba Ọlọ́run.
Ó ń ròyìn ayọ̀ ìjọba Ọlọ́run.
Àwọn 12 sì ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Àwọn 12 wà lọ́dọ̀ ẹ̀.
Àti àwọn obìnrin kan tí a ti mú lára dá kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí búburú.
Àti àwọn obìnrin kan Ṣé o ti ríṣẹ́ àwọn obìnrin tí wọ́n mú lára dá kúrò lọ́wọ́ àwọn ẹ̀mí búburú Àti nínú àìlera wọn?
Àti nínú àìlera wọn. Màríà tí a ń pè ní Magdalene.
Maria tí à ń pè ní Magdalene.
Lára ẹni tí ẹ̀mí èṣù méje ti jáde kúrò.
Ṣé o ríṣẹ́? Ẹ̀mí èṣù méje náà lé jáde lára ẹ̀. Kí ló dé tó o fàyè ẹ̀ fún Jésù?
Why don't you give your life to Jesus?
Kí ló dé tó o yí padà?
Why don't you repent?
Àkókò ti tó.
It is time.
Mo gbàdúrà, ẹ̀mí ìrònúpìwàdà Ọlọ́run ó dàlú gbogbo wa.
The spirit of repentance, the Lord will release upon We shall not be singers We shall not be drummers We shall not be elders We shall not just be pastors.
Àní jẹ́ akọrin lásán. Àní jẹ́ alùlù lásán. Àní jẹ́ ẹ̀dà lásán. Àní jẹ́ pásítọ̀ lásán. Ah, Ọlọ́run ó tú gbogbo wa ṣe o.
May the Lord reform us.
Gbogbo ìwàkiwà ògbólógbò wa, ẹ jẹ́ ká fi sílẹ̀.
All those old habits, let us do away with them.
Ẹ jẹ́ ká wo Matthew 27 verse 55 to 56.
Matthew 27 verse 55 to 56.
Àwọn obìnrin púpọ̀ ni ó wà níbẹ̀.
Àwọn nígbà tí Jésù àkókò àti kú ẹ̀ tó, obìnrin púpọ̀ wà ń bẹ́ẹ̀.
Tí wọ́n ń wòran láti òkèèrè.
Wọ́n ń wòran láti òkèèrè bó ṣe fẹ́ ṣe Jésù.
Àwọn tí ó bá Jésù ti Gálílì wá.
Àwọn tí ó bá Jésù ti Gálílì wá.
Tí wọ́n sì ń ṣe ìránṣẹ́ fún.
Àwọn tó ń ṣe ìránṣẹ́ fún Jésù.
Nínú àwọn ẹni tí Maria Magdalene wà.
Ṣé o ti rí báyìí? Maria Magdalene wà lára wọn.
Àti Maria ìyá Jákọ́bù àti Jósè.
Maria ìyá Jákọ́bù, Maria ìyá Jákọ́bù àti ìyá Jésè, ìyá ọkọ ìyàwó Jésè.
Àti ìyá àwọn ọmọ Sébédè.
Àwọn ìyá àwọn ọmọ Sébédè méjèèjì, àwọn tó ti yí padà sí Ọlọ́run.
Those that have repented to God.
Ìyá àwọn ọmọ Sébédè ló ní upper room tí Jésù ti ń gbàdúrà.
The mother of Zebedee has the upper room where Jesus, She was the one that gave it to Jesus.
Òun ló fún Jésù. Ibẹ̀ náà ti gbára Olúwa.
That's where they had Holy Communion.
Ibẹ̀ náà ni bọ́n sọ̀kalẹ̀ kúrò ńbẹ̀ láti tọ́ lọ sórí òkè Olífì.
From there they moved to the mountain.
Ibẹ̀ náà ti mú Jésù.
That's where Jesus was arrested.
Àwọn ẹlẹ́mìí èṣù hánhánhán.
These that are demon possessed,
Wọ́n dẹ̀ fi ayé wọn fún Jésù.
they gave their life to Jesus.
Kí ló wá ń wò táwọn yóò fi níjọba ọ̀run?
What are you looking at? That people who have those ones who have
Nítọ̀rọ̀ ìgbàlà tó fi wá dẹni ìtanù.
Concerning matter of salvation, you be an outcast.
Mo gbàládùra kò ní rí bẹ́ẹ̀ fún ẹ̀yin olùgbọ́ mi.
I pray it shall not be so for you.
Nítorí náà, gbogbo wa pátá, táwọn ẹlẹ́mìí èṣù bá gba Jésù bí eléyìí,
Therefore, every one of us, if demon possessed people could accept Jesus,
àwọn ẹlẹ́mìí èṣù tẹ́lẹ̀ tán wá fàyè wọn fún Jésù, kí ló dé tí àwa tó kù ò lè ronú pìwàdà tí a dẹ̀ ń tẹ̀lé Jésù lẹ́yìn?
those that were demon possessed if they could give their life to Jesus, what stops us from repenting? And we are following Jesus.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Gàlátíà sọ fún wa.
Let's see what Galatians says.
Gàlátíà 2:20.
Galatians chapter 2, verse 20.
Ó ti rí báyìí, gbogbo ẹni tí ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀,
All those that have repented from their sins, that they are children of God,
tán ti di ọmọ Ọlọ́run, a ti kàn wọ́n mọ́ àgbélébú pẹ̀lú Jésù.
they have been nailed to the cross with Christ Jesus.
Ìwọ náà jẹ́ kàn ọ́ má gbélébú.
You too need to be nailed to the cross.
O nílò ẹ̀.
You need it.
Èmi náà nílò ẹ̀.
I need it.
Gbogbo Kìrìsìtẹ́nì ló nílò ẹ̀.
Every Christian needs it.
Tó bá kan ògbólógbòó wa má gbélébú,
If our old self have been nailed to the cross,
a ní lè ronú iṣẹ́ burúkú ọwọ́ wa mọ́.
we will not think of evil acts again.
A dẹ̀ ní lè ṣe mọ́.
I will not be able to do it.
Ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kì í ṣe èmi mọ́.
A wà láàyè o. Àwa kọ́ la wà láàyè torí wọ́n ti kan ògbólógbòó wa yẹ má gbélébú ìwà àti ìṣe wa yẹ.
Ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi.
Jésù tó wà láàyè nínú wa.
Wíwà tí mo sì wà láàyè nínú ara.
Wíwà tá a wá wà láàyè nínú ara.
Mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run.
Ṣòrí báyìí, a wà láàyè nínú ìgbàgbọ́ nínú Jésù Kristi ni.
Ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi ohun tìkára rẹ̀ fún mi.
Ẹni tí ó fẹ́ wa, tó fara rẹ̀ fún wa. Ẹ jẹ́ ká wo nǹkan tí Galatia 1:4 sọ fún wa.
Let's see what Galatians chapter 1 verse 4 says.
Ẹni tí ó fi òun Fúnra rẹ̀ fún ẹ̀ṣẹ̀ wa.
Sórí báyìí, Jésù ti kú nítorí ẹ̀ṣẹ̀ wa.
Kí ó lè gbà wá kúrò nínú ayé búburú ìsinsìnyí.
Kó lè gbà wá kúrò láyé tá a wà nínú ẹ̀, ayé ìsinsìnyí, lọ sí ìjọba Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti Bàbá wa.
Gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run àti bàbá wa. Nítorí náà, ẹ jẹ́ ká yí padà o.
Therefore, let's repent.
Mo wá béèrè ìbéèrè kan lọ́wọ́ wa.
And I ask a question from us.
Báwo la ṣe lè mọ̀ pé a kò tíì di ẹni ìrònúpìwàdà?
How can we know that we are not yet repented?
Èkíní ni pé ẹ̀mí èṣù kò tíì kúrò lára ènìyàn o.
That means evil spirit has not left that person.
Tí ò bá tíì kúrò lára ènìyàn, o ò tíì dẹni ìrònúpìwàdà o.
If it has not left the person, you are not yet a man of repentance.
Ẹ jẹ́ ká wo Timothy 1, First Timothy 4:1.
Let's see First Timothy chapter 4, verse 1.
First Timothy 4:1.
Nítorí náà,
First Timothy 4:1.
Ṣùgbọ́n ẹ̀mí ń tẹnumọ́ ohun pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́. Wọn ó máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tanni jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù.
So ti rí báyìí, wọ́n á kúrò ní ṣọ́ọ̀ṣì kan, wọ́n á lọ sí ṣọ́ọ̀ṣì tó tẹ́ wọn lọ́rùn, tó ti máa gbọ́ ọ̀rọ̀ tí wọ́n ń fẹ́, níbi tí wọ́n ti ní ọ̀rọ̀ Ọlọ́run ti ní bá wọn wí.
They will leave one church. They will go to a church that is suited to them, where they will listen to message they want. The word of God will not rebuke them.
Wọ́n á kúrò nínú ìjọ Ọlọ́run, wọ́n á lọ sínú ìjọ tí ọ̀rọ̀ Ọlọ́run ò ti ní bá wọn wí.
They will leave the church of God and go to where they will not preach against bad acts.
Wọ́n á fi gbogbo ọjọ́ jójójójójó.
They will dance all through the day.
Wọn ò ní lè sọ̀rọ̀ Ọlọ́run.
They will not be able to preach the word of God.
Ẹ̀mí èṣù wà lára ènìyàn.
They have evil spirit in them.
Èkejì, wọn kò lè rìn nínú ẹ̀mí Ọlọ́run.
Secondly, they cannot walk in the spirit of God.
Wọ́n kàn ń rìn nínú ara ni.
They are walking in the flesh.
Rome 8:5 to 8.
Romans 8 5 to 8.
Rome 8:5 to 8.
Romans 8 5 to 8.
Nítorí àwọn tó wà nípa ti ara,
So rí báyìí, wọ́n á máa rìn nípa ti ara.
wọ́n á máa ro ohun ti ara.
Wọ́n á dẹ̀ máa ro ohun ti ara.
Ṣùgbọ́n àwọn tó wà nípa ti ẹ̀mí,
Tó bá sọmọ Ọlọ́run ni ó rò ti ẹ̀mí.
wọ́n á máa ro ohun ti ẹ̀mí.
Ó máa rìn nínú ẹ̀mí.
Nítorí èrò ti ara ikú ni,
Èrò ara ikú ni.
Ṣùgbọ́n èrò ti ẹ̀mí ní ìyè àti àlàáfíà.
Èrò ẹ̀mí, tó bá ti ní ìyè àti àlàáfíà, èrò ẹ̀mí nìyẹn.
Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run.
Èrò ara yẹ ó ń ṣe ọ̀tá Ọlọ́run.
Nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run.
Èrò ara kì í tẹríba fófin Ọlọ́run.
Òun kò tilẹ̀ lè ṣe é.
Òun kò lè ṣe rárá.
Bẹ́ẹ̀ ni àwọn tí ó wà nínú ti ara kò lè wu Ọlọ́run.
Àwọn tó wà nínú ti ara, wọn lè wu Ọlọ́run o. So tó bá wà nínú ara, o ò wú o.
If you are carnally minded, you are not pleasing unto God.
O ò tí ì ronú pìwàdà o.
You have not repented.
Iṣẹ́ ara, Galatia 5:22 to 25. Jákọ́bù 4:4. Galatia 5:22 to 25.
Èso ti ẹ̀mí ni ìfẹ́,
Tó bá ṣe wípé o sì jọmọ Ọlọ́run, ò ń rìn nínú ìfẹ́,
You walk in love,
ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù, àti ìkóra ẹni níjàánu.
ò ń rìn nínú ayọ̀, ó máa rìn nínú àlàáfíà, ó máa rìn nínú ìpamọ́ra, ó máa ṣe ìwà pẹ̀lẹ́, ó máa rìn nínú ìṣoore, ó máa rìn nínú ìgbàgbọ́, ó ní ìwà tútù, ó ní ìkóra ẹni ní ìjánu. Tó bá ti lè ṣe èyí, ó ti wà nínú ẹ̀mí.
You are in the spirit.
Ṣùgbọ́n tó o bá ti sí nínú ẹ̀mí, ìgbà tó o máa wù ní ó wà nínú Galatia 5:19 to 21.
Ǹjẹ́ àwọn tí iṣẹ́ ara farahàn,
Àwọn iṣẹ́ ara ó máa farahàn lára rẹ̀.
tí ṣe wọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru, àti irú wọn.
Ó máa ṣe panṣágà, ó máa ṣàgbèrè, ó ní ìwà èérí, ó ní wọ̀bìà, ó ní ìbòrìṣà, ó ní oṣó, ó ṣe nǹkan ìríra, ó máa jà, ó máa hùwà ìlara, ó ní ìbínú, ó ní asọ̀, ó ní ìṣọ̀tẹ̀, ó ní àdámọ̀, ó ní ìwà àrankàn, ó ní ẹ̀bùn ìpànìyàn, ó lọ́mùtípara, ìwà ẹ̀, ó máa réde òru, Ó máa ṣe nǹkan mìíràn bákan náà. Jákọ́bù 4:4.
James 4:4.
Ẹ̀yin panṣágà ọkùnrin àti panṣágà obìnrin.
Panṣágà ọkùnrin àtobìnrin.
Ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣọ̀tá
Ìbárẹ́ ayé tó ń ṣe tó ronúpìwàdà, ìṣọ̀tá Ọlọ́run ló jẹ́.
Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ aráyé di ọ̀tá Ọlọ́run.
Tó o bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé, ó di ọ̀tá Ọlọ́run o. Galatia 6:8.
Nítorí ẹni tí ó bá ń fúnrúgbìn sípa ti ara, nípa ti ara ni ká ìdíbàjẹ́.
Tó o bá ti jẹ́ o wà nínú ara, ìdíbàjẹ́ ló máa so títí láé.
Ṣùgbọ́n ẹni tí ó bá ń fúrúgbìn sípa ti ẹ̀mí,
Tó o bá fúrúgbìn sípa ti ẹ̀mí,
nípa ti ẹ̀mí ni yóò ká ìyè àìnípẹ̀kun.
Ó ká ìyè tí kò ní pẹ̀kun. Ẹ jẹ́ á wo nǹkan tí Second Timothy 2, Second Timothy 3, sorry, Second Timothy 3 verse 2 to 4.
Nítorí àwọn ènìyàn yóò jẹ́ olùfẹ́ ti ara wọn.
Nítorí wípé lákòókò yìí àwọn ènìyàn ó jẹ́ olùfẹ́ ti ara wọn.
Olùfẹ́ owó.
Nítorí wọn àti ìfàyè wọn fún Kristi, wọn àti ìyípadà. Owó, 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 bó bá ṣe é ṣe, wọ́n máa fọmọ ṣe. Bó bá ṣe é ṣe, wọ́n á fẹ̀mí ara wọn ṣe.
They have not given their life to Christ, they have not repented, they can use human being, their for money.
Àwọn ló ní tàn bá lọ Canada kan gérí olórí fún wọn.
If they don't get
Wọ́n wà nínú ara ni wọn ò nítẹ́lọ́rùn.
They whatever they are not satisfied.
Afúnnu.
Wọ́n jẹ́ afúnnu.
Agbéraga.
Wọ́n jágbéraga.
Asọ̀rọ̀ búburú.
Wọ́n sọ̀rọ̀ burúkú.
Aṣàìgbọràn.
Wọ́n ṣàgbọràn sóbìí.
Aṣàìgbọràn sí òbí. Aláìlọ́pẹ́.
Wọ́n jẹ́ aláìlọ́pẹ́.
Aláìmọ́.
Wọ́n jẹ́ aláìmọ́.
Aláìnífẹ̀ẹ́.
Wọn à nífẹ̀ẹ́.
Aláìdáríjini.
Aláìlèdáríjì ni èèyàn ni wọ́n.
Abanijẹ́.
Wọ́n jẹ́ abanijẹ́.
Aláìlèkóra wọn ní
Wọ́n lè kóra wọn ní ìjánu.
Òróró.
Òǹrorò ni wọ́n.
Aláìnífẹ̀ẹ́ ohun rere.
Aláìnífẹ̀ẹ́ ohun rere.
Oníkúpani.
Oníkúpani èèyàn ni wọ́n.
Alágídí.
Alágídí. Wọ́n kàn ń lọ ṣọ́ọ̀ṣì ní agídí wọn ju ti kẹ́tẹ́kẹ́tẹ́.
Ọlọ́kàn gíga.
Ọlọ́kàn gíga ni wọ́n.
Olùfẹ́ fàájì ju olùfẹ́
Olùfẹ́ fàájì ni wọ́n ju olùfẹ́ Ọlọ́run lọ. Ẹsẹ̀ tó gbẹ̀yìn fún ti èní, Jákọ́bù orí 4.
James chapter 4,
Verse 9 to 10.
Kí inú yín kí ó bàjẹ́.
verses 9 to 10.
Kínú wo látòní lọ, ìwọ tó ò tí ì yí padà, jẹ́ kínú ẹ̀ bàjẹ́.
If you have not repented, you need to be
Kí ẹ sì gba àwẹ̀.
Lọ gbà àwẹ̀, kó o ṣàtúnṣe, kó o ronú pìwàdà.
Kí ẹ sì máa sunkún.
Lọ máa sunkún ara rẹ kó o yí padà.
Ẹ jẹ́ kí ẹ̀rín yín kí ó di àwẹ̀.
Ẹ̀rín tó ń rín nínú ẹ̀ṣẹ̀, jẹ́ ó di àwẹ̀ o.
Àti ayọ̀ yín kí ó di ìkáàánú.
Ayọ̀ yín kó mọ̀ di ìkáàánú.
Ẹ rẹ ara yín sílẹ̀ níwájú Olúwa.
Lọ rẹra rẹ sílẹ̀ níwájú Ọlọ́run o.
Òun ó sì gbé yín ga.
Ọlọ́run ṣetán láti gbé ọ ga o. Ọlọ́run ràn wá lọ́wọ́ o.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Mo fẹ́ ká mọ̀ wípé nígbà tí Jésù wà láyé, àwọn orílẹ̀-èdè tí Jésù ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá,
I want us to know that while Jesus was on earth, the nations that Jesus did great miracles,
bíi orílẹ̀-èdè Kapanamu, bíi orílẹ̀-èdè Jerusalem, bíi orílẹ̀-èdè Krósẹ́nì, bíi orílẹ̀-èdè Bẹ́sáídíà, tí wọn bá ronú pìwàdà, tọ́lọ́run fi wọ́n gégùn, ǹjẹ́ o mọ̀ wípé ẹni ẹ̀gún ni ọ́ tó o bá ronú pìwàdà?
like Capernaum, Jerusalem, Chosen, Bethesda, if they are not repented and God calls them, do you know you too you are cursed if you don't repent?
Nítorí náà mo pè ọ́ sí ìrònú pìwàdà.
Therefore, I'm calling you to repentance now.
Lórúkọ Jésù, Ọlọ́run ó tún yín ṣe.
In Jesus' name, the Lord will reform you.
Yóò táwa náà tá à ń sọ sí.
He will reform us we that are speaking.
Ẹ̀mí ìrònúpìwàdà tòótọ́, Ọlọ́run ó mú wọnú wa lọ.
The Lord will release upon us.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó rí o.
In Jesus' name, so shall it be.
Lórúkọ Jésù, ànídọ́mọ ègbé, ànídọ́mọ ìparun o.
We will not become children of perdition. We will not be destroyed.
Fún ìgbéyẹ̀wò nínú ilé rẹ, lọ sínú ìwé Lúùkù orí 10.
For self-examination, Luke chapter 10.
Lọ ka verse 13 to 14.
Go and read from verse 13 to 14.
Ó rí i pé Ọlọ́run ò dáríjì wọ́n.
So God did not forgive them.
Nítorí náà, ṣe iṣẹ́ ìrònúpìwàdà o.
Therefore, do the work of repentance.
Lọ sí Matthew o 4 7 13 to 17.
Matthew chapter 4, Verses 13 to 17.
Ọlọ́run retí ìrònúpìwàdà rẹ.
God is expecting your repentance.
Yóò dára fún wa o.
It shall be well with us.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Ní orúkọ Jésù.
Amen.
Bàbá wa, dúpẹ́ fún ti èní tó sojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Irúgbìn ọ̀rọ̀ rẹ láti fún yìí. Kò sóhun tó burú nínú ìrònúpìwàdà. Agbára Ọlọ́run ló ń fi fúnni. Ó dẹ̀ ń fúnìyàn ní ohun rere gbogbo téèyàn ti pàdánù. Ìrònúpìwàdà ń sọ wá dòmìnira. Ó ń mú wa kúrò lóko ẹrú. Oore ọ̀fẹ́ àti agbára táwa tá a gbọ́ lé ní ó fi yí padà, tá à ní í ṣe burúkú mọ́, Olúwa kó fi fún wa.
Amen.
Ọ̀rọ̀ náà kó máa gbilẹ̀ sí.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.